Ẹ kọ́lẹ̀, ẹ forúkọ mi tì ń dì í, ẹ sọ pé èmi ni mo sọ ọ́ lórúkọ Olúwa. Ohun tó máa ṣẹlẹ̀ rèé sí Bọ́lá Ahmed Tinubu, ohun tó máa ṣẹlẹ̀ rèé sí Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó bá kọ̀ tí wọn ò bá kó àwọn ọmọ Yorùbá jáde, àwọn ọmọ àti olùkọ́ tí wọ́n kó pamọ́ sínú igbó Irúnmọlẹ̀ tí wọ́n ń pè ní Old Ọ̀yọ́ Park. Tí ìjínigbé àti ìpànìyàn bá tẹ̀síwájú nílẹ̀ Yorùbá, ohun tó máa ṣẹlẹ̀ rèé. Báyìí ló sì ti máa rí láàrin ìgbà sígbà, báyìí ló máa ṣẹlẹ̀. Ẹ̀kọ́ lẹ̀ kẹ́ ẹ kọrúkọ mi sí i. Àṣírí tí ń bẹ láàrin àwọn méjèèjì, Bọ́lá Ahmed Tinubu àti Ṣèyí Mákindé, pẹ̀lú àwọn tó jọ ṣiṣẹ́, àṣírí ti tú báyìí. Kí làṣírí ọ̀hún àti gbogbo àwọn ìbéèrè lónírúurú lóníranran, gbogbo ẹ̀ lẹ́ máa bá pàdé nínú program tẹ́ ẹ fẹ́ lọ wò yìí. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá mi nínú ilé, ẹ dákun, ẹ bá ń farabalẹ̀ wò ó dáadáa, kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ tá a gbà lálejò lónìí lórí ètò Àkókò Àwọn Wòlíì. Mò ń sọ̀rọ̀ nípa bàbá wa, bàbá aládùúrà Ìtàròbí, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Másunkúnmọ́. Àwọn la gbà lálejò lórí ètò lónìí, tó sì dá mi lójú wípé bàbá tó pẹpẹ ọ̀rọ̀ tí wọ́n sọ, tí wọ́n sì ń bu ẹkún wípé ohun tó bá mú kí àgbàlagbà sáré nú ẹ̀kan ẹ̀kan máa nǹkan máa tí ọba lé nǹkan nǹkan lè, ohun tó mú kí bàbá wa Akíntóyè, Bánjí Akíntóyè, kí wọ́n bú ẹkún, a jẹ́ wípé iná ti dé dórí kókó. Ẹ má jẹ́ ń gbà yín lásìkò nítorí ìjọba àsìkò. Ẹ dákun, ẹ bá ń farabalẹ̀ gbọ́, kẹ́ ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá yìí lórí ohun gbogbo, ohunkóhun tó bá rú yín lójú. Ẹ béèrè ìtọ́ni nípa tẹ̀mí pé kí bàbá ẹ fún wa ládùúà, ẹ bá mi fi ẹ̀mí sọ́nà, ìgbésẹ̀ báyìí mo fẹ́ gbé. Bàbá wọn ò ní já yín kulẹ̀. Ọlọ́run má sọ kú mọ́, a máa nu omijé nù lójú àwọn èèyàn tí ò sì ṣẹ̀ṣẹ̀ máa ṣe ẹ láti gbàdégbà ní confam ní apáti wèrè. Bákan náà, bàbá dá ètò kan lẹ̀ tí wọ́n pè ní Másunkúnmọ́ Charity Foundation, léyìí tá a bẹ̀rẹ̀ filọ́lẹ̀ officially ní oṣù tó ń bọ̀. Ẹ láǹfààní àti gbọ́ nípa ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn sì ń bẹ pẹ̀lú àkáǹtì tẹ́ lè juwó sí láti fi ran Másunkúnmọ́ Charity Foundation lọ́wọ́. Ẹ má jẹ́ ń gbà yín lásìkò, ẹ já lọ tààrà ká lọ bá bàbá pàdé, bàbá wa, bàbá aládùúrà Ìtàròbí tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Másunkúnmọ́, kí bàbá ó tú gbogbo àwọn àṣírí rẹ̀ tó ráwà sọ fún ẹ tú ẹ tú lẹ̀ bàjẹ́ bàálẹ́rù, ikú kan ò ní pàgbà, ká má bàa po lórí ẹ̀ ń bẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ọ̀yá, òun rèé, ẹ bá ń fohùn sí fídíò yìí nínú ilé ẹ̀ ń ṣó ń bẹ̀.
Ká bá ń ṣèsìn nígbà kan, ká alàgbà bá pẹ́ jù ní ṣọ́ọ̀ṣì, àní alàgbà jẹ́ ká gbàdúrà o, ilé tó lọ. Ẹ̀yin yóò bá ẹ múra ilé tó lọ. Ogun kan níjà kọjá ìjà yìí, èso ogun èṣìmọ́, èso ogun gànrẹ́, ẹ̀jẹ̀ ìtálẹ̀ gan tí ó ti kọjá ogun. Nàìjíríà ti pín kéèsì Nàìjíríà mọ́. Ọlọ́run, mo fọlọ́run ṣẹlẹ́rìí, oògùn ìbádáyàn lójú èèyàn fi ń gbárí gbáyà. Ó dá mi wọn lọ́hùn sọ fún mi, ó dá mi lójú wa, ẹ fọkàn balẹ̀. Ẹ̀wẹ̀ bá ń sọ fún Mósè tí ó mẹ́ni mo ń pè ní Mósè.
Sunday Igboho.
Mósè ilẹ̀ Yorùbá rẹ̀ ẹ̀. Sunday, máa bá iṣẹ́ rẹ lọ. Ọmọ Adéyẹmọ, máa bá iṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wà lọ. Ó dùn mí pé mẹ́rin ìlú kí n rí bẹ́ẹ̀ kí n rí bẹ̀bẹ̀ ọjọ́ kan rí pẹ̀lú sàn gbogbo ẹ̀yìn ìsọ̀kẹ́ mo mọ̀ Sunday Mary Sunday Igboho rí o. Èmi gbàdúrà kò jọ dúró sọ àwọn mọ́rin ọ̀la pẹ̀lú ajá rẹ̀, kí mọ́rin ọ̀la má ṣe bẹ̀ kájá rẹ̀ má kó jẹ. Kíní kan gbẹ̀yìn ọ̀rọ̀ yéè ṣógun. Wẹ́rẹ́ báyìí lọ́lọ́run máa ṣe.
Tọ́.
Kí ààrẹ bá kọ̀ kí kò bá ṣe é, èsì pírẹsidẹ̀ǹtì mi àgẹ́ ti pé ó èsì olórí mi lórílẹ̀‐èdè yìí o. Orílẹ̀‐èdè wa, orílẹ̀‐èdè Ìgbò ló ìyẹn máa dúró. Orílẹ̀‐èdè Yorùbá máa dúró. Haúsá náà.
TV Pavilion, ìkànnì tó ń ṣojú gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ọmọ Yorùbá, ẹ ṣé tẹ̀ ń wò wá.
Bàbá, ẹ kú déédéé àsìkò yìí.
Ó jàre.
Ẹ wò ó, ẹ bá ń fún àwọn èèyàn ládùúrà nínú ilé.
Lórúkọ ẹni Ọlọ́run yóò gbàgbọ́, ẹni ò gbẹ́kẹ̀lé, ọ̀nà mẹ́rin lèèyàn bá wálé ayé.
Ọ̀nà àkọ́kọ́.
Omi, omi ayé kò ní gbé ẹ lọ o.
Àṣẹ o. Ẹ̀kejì.
Ẹ̀jẹ̀.
Ah, tọ́.
Ó ní wẹ̀jẹ̀ ara rẹ̀ bú sẹ́kún o.
Àṣẹ o, àmín o.
Ẹ̀kẹta, ìhòòhò lèèyàn bá wáyé.
Tọ́, ìhòòhò, tọ́.
Ọmọ aráyé á daṣọ àánú bò ẹ́.
Àṣẹ o, àmín o.
Oṣù yóò bẹ̀rẹ̀ lé ní oṣù ayọ̀ rẹ wà.
Àmín, àmín.
Wàá ràánú gbà.
Àmín, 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 àmín.
Ògo Ọlọ́run àdẹ̀bùyọ̀ lára rẹ.
Àmín, àmín. Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́?
Ẹ̀ẹ̀kẹrin, tibítibí lèèyàn lẹ́lẹ́ ayé.
Tọ́.
Ọmọ aráyé rẹ̀ ń parapọ̀ ṣọ́ máa gébi dànù. Ìwọ ìgbọ́hùn mi bí kò ní jẹ́ tirẹ̀.
Àmín.
Ò ní sọkún.
Àmín, àmín, àmín.
Ògo ya fipamọ́ àfipamọ́ tó rẹ́ ní lógo wa o. Ògo orí ọdún kẹta ìròhùn tí ń wáṣẹ́ rẹ̀, Ọlọ́run mọ̀ nípa rẹ̀, yé ni kò ní sùúrù o. Iṣẹ́ aláyọ̀rọ̀ Ọlọ́run máa fún ẹ o.
Bẹ́ẹ̀ni.
Ẹni wọ́kọ̀ kíkò tètè rọ́kọ, Ọlọ́run wà lọ́wọ́ fún wọn, ń wá ọkọ ìdá. Má kánjú o, má sì fẹnu rẹ o.
Kó má kánjú.
Má kó kánjú ọlá rẹ kó jẹ́ gbójú ẹ.
Kó má darẹ̀, kó má bàjẹ́.
Má máa dúpẹ́. Kó bá gbàdúrà sí wàá dà pé Ọlọ́run ò fẹ́ dá sí, ìwọ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Kéèyàn kú dà sọpẹ́.
Gbàdà sọ pé Ọlọ́run ò dúpẹ́ pé ẹ ti ṣe é. Wàá rí ìyanu yìí máa ṣẹlẹ̀.
Àbíyèsí. Dada.
Bí mo ṣe wí bó lọ́ọ́ ṣe sọ fún mi.
Tó, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu bàbá wa, bàbá aládùúrà Ìtàròǹbí tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Máṣọ̀kúnmọ́. Bàbá ti fi àṣẹ ọ̀rọ̀, wọ́n ti fi gbàdúrà fún gbogbo wa. Tó, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí, ẹ máa bá wa share ẹ, ẹ jẹ́ kó máa lọ tààrà sí gbogbo ibi tí ó yẹ kó dé, ẹ bá a ṣe wà nínú oṣù aláṣepé. Bàbá, ẹ já padà síbi ohun tá a wá wá gan pa.
Tẹ́ ẹ wá wá o.
Tó o, lórí ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ lẹ́ní bọ̀rọ̀ bá roni lójú èèyàn bilẹ̀ léèrè wò. Ẹ̀mí á sì máa sọ pé àwọn òkúkú mọbi tílẹ̀ ń gbé, báwo la ṣe fẹ́ mọbi tá a wá sí ju pé ká wá sí ọ̀dọ̀ ẹ̀yin àgbà tó kù ní orí èpẹ̀ ilẹ̀. Bàbá, pẹ̀lú gbogbo rògbòdìyàn rúkèrúdò ọmọ àti ń lọ bí oṣù mélòó kan, oṣù kan àti àwọn ọjọ́ díẹ̀ tí wọ́n ti kóyàn nílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, nílẹ̀ Yorùbá, ìyẹn nílùú Ìbàdàn sà.
Táwọn ọmọ iléèwé.
Àwọn ọmọléèwé tí wọ́n kó. Bàbá, ẹ dákun, gẹ́gẹ́ bí wòlíì àti ọ̀jọ̀gbọ́n àtẹni tó ti rìn káàkiri àgbáláyé, ìjẹ́ ìrètí pípẹ́ bá a sì máa
mọ́kàn ṣàárẹ̀ mọ́kàn ṣó máa ń mọ́kàn ṣàkó lọ.
Now, ní báyìí, kí ni àfojúsùn ń wa báyìí?
Ẹ ṣàfojúsùn mi ohun Ọlọ́run sọ mi lè máa sọ o.
Ọ̀yà òun náà la fẹ́ gbọ́.
Ibi tí màá fi láì lóhùn ayàtọ̀ dẹ̀ máa débẹ̀.
Tọ̀, ok.
Ẹ̀yìn ń bá Bọ́lá Tinubu ṣiṣẹ́.
Wọ́n ń gbọ́.
Òyìnbó rọlọ́run sọ mí mọ̀ pé Ọlọ́run máa ń sọ yìí. He let my people go.
Ó ní kó jẹ́ káwọn ènìyàn mi ọ lọ.
Ẹ bàbá Bọ́lá Tinubu, ọmọ olódò dẹ.
Ọmọ à ń gbọ́.
Lẹ́yìn rẹ̀ kò sí president mọ́ o.
Ah, ìyẹn lẹ́yìn Tinubu.
Fún Ọlọ́run yìí bá mi fún Nàìjíríà.
Tọ̀.
Wọ́n jẹ́ kó wọlé o, òpin president rẹ̀ o.
Wọn ò jẹ́ ọ wọlé o.
Wọ́n jẹ́ ó wọlé.
Òpin president nu.
Òpin èsì president mọ́ Nàìjíríà. Báwo mo rí wọn rẹ́kọ̀ọ́ hòhò rà lọ́jà.
Ayọ̀.
Nàìjíríà ti doníhòòhò. Oníhòòhò rẹ Nàìjíríà ti ọmọ ti bọ́ lọ́wọ́, ó ti bọ́ lọ́wọ́ mọ̀. Mọ́yẹ́ni tí ní ìhòòhò ọjà.
Nàìjíríà ti doníhòòhò.
Ó ti doníhòòhò, lọ́hùn sọ mi ò bá sọkún mọ́ o. Ṣẹ́ra ọmọ ẹ̀ ṣẹ́rí pé ìgbà wo wá wílé jọ́sí mọ́ Ọlọ́run fún wọn lọ́sẹ̀ méjì, ọjọ́ 9 síjọ́ 10.
Bẹ́ẹ̀ni.
Mo ní lẹ́yìn àwọn máa rí ìbínú Ọlọ́run. Ọ̀rí ẹni wà ní ìdílé àtàwọn tó wà ní ìdílé wọn máa tẹ́. Wọ́n á ṣẹ̀sín.
Àkísà aṣọ kì í gbàyè lọ́jọ́ ayẹyẹ. Ẹ̀gbọ́n, àkísà aṣọ.
Wọ́n wà pẹ̀lú bàbá. Kì í gbà yín lọ́jọ́ ayẹyẹ.
Ìṣọ́ máa fi sọ kólókóló dáná. Wọ́n bá dẹ̀ ti fi sọ tán, wọ́n máa sọnù wa.
Òun náà sì ti lò gbà rí.
Ó ti lo gbàgbà rẹ̀ ti kọjá. Ìgbà Nàìjíríà ti lọ.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ lọ kó àwọn ọlọ́mọ jáde o, wọ́n dẹ̀ máa jáde o. Ológin ní báyìí adìyẹ tó pé mọ́ bọ́, wọ́n máa jáde.
Àṣẹ.
Ó lè dàbẹ́ ní pé ó pẹ́. Torí Ọlọ́run ti ṣetán láti kó wọn jáde.
Tọ̀.
Wọn lé ọmọ inú odi rè wọ́n lè kú sẹ́yìn odi. Báyìí mo wí ẹ o lótú.
Bàbá.
Ẹ lọ yẹ̀rọ àwọn ọ̀rọ̀ yìí mo ti ń sọ, ẹ lọ máa yẹ̀ wọ́n wò. Ẹ máa yẹ̀ wọ́n wò.
Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín náà, ẹ wípé ọ̀sẹ̀ 2 lẹ́sọ̀ ń gbà yẹn, ebi lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí wọ́n gbà láṣìírí wọn padà tú pé àwọn ìjọba wa náà bóyá ni wọn ò lọ́wọ́ sí à ń jí.
Ọ̀rẹ́ Jésù sọ̀rọ̀ kan.
Ẹ kí ló wí?
Tí gbogbo àwọn ń ṣe lábẹ́ eléré ń bá hàn lórílẹ̀. Ọ̀rọ̀ bàbá yẹn lágbára.
Ohun tá a bá ṣe lábẹ́ òrùlé.
Ó máa hàn lórílẹ̀ ìbábẹ́lé.
Olórí òrùlé la ti kéde ẹ̀.
Ìbábẹ́lé rántí ń lóyún.
Bẹ́ẹ̀ ni.
Ńgbò báyá ṣe kò ní hàn létà gbangba. Yóò dọdún 3 ohun tí lóyún lòun sì bọ́kùnrin gbẹ̀yìn ó dọdún 7. Lè sẹlẹ́rìí rẹ̀.
Kò sí.
Ṣùgbọ́n ńgbà kínní ìbá dé gbé jáde.
Ìgbàgbọ́ ìgbékọ̀rọ̀ gbégbàgbọ́ ẹ jáde.
Oyún bá yọ ọ̀rẹ́.
Kò ṣeé fi pamọ́ mọ́.
Nǹkan mẹ́ta náà ń fọwọ́ bò. Olóòtú wọn fọwọ́ bò, ẹni bá yà wèrè wọn fọwọ́ bò.
Èkejì.
Wọn ń fọwọ́ bò olóyún.
Ah, ìkẹta.
Ìkẹta, béèyàn bá lọ́lá, ọlá pariwo ara ẹ̀.
Ọ̀parí.
Èé ṣe àrùn máa sọ pé bàbá òun dára. Ẹni ń wo bàbá rẹ̀ lè máa pé bàbá yìí dára.
Tọ́.
Èsùn rẹ lẹ́sùn ikún o, pé ní mẹ́nẹ́tẹ́kẹ́lí pé gbogbo ìgbà rẹ̀ mo ń sọ ẹ̀dáhùn o. Ṣẹ́rí gbogbo wọn kójọ sínú igbó yẹn. Olóòtú o.
Ẹ sọ bẹ́ẹ̀, mò ń gbọ́ yín.
Gbogbo wọn kójọ sínú igbó yẹn kàn pè níbọn. Òun èlò ọmọ Yorùbá wà.
Ah, ẹ ti ń sọ yẹn ọjọ́ pẹ́.
Òrí.
Á ti lé lọ́dún 2 pé kí wọ́n máa kó bọ̀.
Wọ́n máa ràjọ sí i. Olóòtú.
Bàbá.
Òrí. Màá láyẹ kínní ìwo èṣù ìlú rẹ̀ má rẹ̀yìn ìlú o. Èṣù ìlú ń rẹ̀ má rẹ̀yìn ìlú.
Èṣùrú ni máa ń gbẹ̀yìn ìlú.
Bẹ́ẹ̀ wa. Òrí bọ́jà bá tú á kú pàtẹ́pàtẹ́.
Káì.
Gbogbo àwọn ṣe rẹ̀. Oògùn wà lọ́wọ́ wọn, àwọn òǹlẹ̀ àti gbà á. Màá gbóògùn wọn. Àwọn kan pé Sunday Igboho kò lágbára. Ọ̀lẹ wà fẹnu wú géètì pẹ̀lú ìwọ náà lẹ̀ lọ fẹnu wú géètì bàbá.
Bẹ́ẹ̀ni, ebi èèyàn bóun fẹnu wú géètì oníkankéré. Èkó òun tiẹ̀ fẹnu tú kùtùkùtù wájú táwọn.
Kí wọ́n wà ayé rí bó ti dẹ́lẹ́dẹ̀. Ẹni jọ luwo káyìn o. Èèyàn rẹ kò rà pé iná jẹ́. Ẹ má bínú pé òwe ń pọ̀ nínú ọ̀rọ̀ mi o.
Ẹ bó ṣe àwọn tó ń gbọ́ yín náà, àwọn ìjìnlẹ̀ tó mọ̀ ń pa òwe ni bàbá.
Ìyá lọ́gùn oyeye ẹni apẹ́ káàsìn lórí ẹ̀ ìyá lọ́gùn orí àwọn onígùnú kó wa o.
Ó dà bàbá, ìgbésẹ̀ wo lẹ Ọlọ́run ní kí àwọn ìjọba ó gbé báyìí lórí ọ̀rọ̀ àwọn ọmọdé yìí?
Mo sọ bọ́n bá gbégbèsè.
Wọ́n láwọn ń gbégbèsè àti gbogbo ọ̀hún sì ti tìkọ̀ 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 tìkọ̀.
Káwọn èèyàn bá dẹ̀ kàwé kàwé, wọn náà lọ ṣe fúkọ́ṣán. Fúkọ́ṣán àbí
Excursion.
Nínú ìjẹ́ kéyìn mi yọ.
Kò lè yọ.
Àwọn ẹ̀ lọ ṣe excursion wa.
Ṣáwọn ọmọ yẹn.
Wọ́n ń padà bọ̀ nílé.
Excursion yẹn wá le fún àwọn ọmọ kékeré bẹ́ẹ̀.
Ẹni máa pẹ́ láyé àrìtàn pa.
Ẹni máa pẹ́ láyé kí mo kó má ṣe.
Ẹni yóò rí tàn pa.
Bógun bó tí ń kógun kó jà tó. Ogun kì í jà títí kó pa òpìtàn. Ìwọ yìí ń gbọ́rọ̀, ìwọ rẹ̀ máa sọ̀rọ̀ òyìnbó kọ́ ara ń gbélégbà kan rí. Igun mi ń ṣakọ.
Àwọn kan wà tí wọ́n ń pè ní Gúnmi ńgbà kan.
Nígbà kan.
Pé àwọn ni wọ́n ń control Nàìjíríà nípasẹ̀ bandit.
Rí ẹ máa wo mọ́dún, ẹ máa wo mọ́rìn ọ̀la pẹ̀lú ajá rẹ̀. Kí mọ́rìn ọ̀la máa ṣe bẹ̀ kájá rẹ̀ máa kó jẹ. Kíní kan gbẹ̀yìn ọ̀rọ̀ yéè ṣógun. Wẹ́rẹ́ báyìí lọ́lọ́run máa ṣe.
Tọ́.
Kí ààrẹ bá kọ̀ kí kò bá ṣe é, èsì pírẹsidẹ́ǹtì mi àgẹ́ ti pé ó. Èso lórí mi lórílẹ̀‐èdè yìí o. Orílẹ̀‐èdè wa, orílẹ̀‐èdè Ìgbò ló ìyẹn máa dúró. Orílẹ̀‐èdè Yorùbá máa dúró. Haúsá náà máa dúró. Bó bá ń kí Ìbìrà dúró.
Àwọn Fúlàní bá sì padà wá tóra wọn jọ náà. Wọ́n sá máa para wọn.
Ẹ àánú Mákindé rè ń ṣe mí.
Kí ló dé?
Ọlọ́run sọ mí.
Kí ló wí?
Kúrò lóróyè Mákindé. Ààrẹ wèrè ara Gádàrà máa sàn jùlọ o.
Wèrè alágásá dára.
Báwa o. À ń pèyàn kì í gbénú lébojì ròǹgbé. Ó mọ wèrè ara Gádàrà ó kà Bíbélì.
Wọ́n sọ bẹ́ẹ̀ nu Bíbélì ni wọ́n ti sọ̀rọ̀.
Ìgbẹ̀yìn rà àbúrò ó sàn kó tètè lọ́kọ́ ọmọ yòókù síbẹ̀ jáde o. Ẹrú ìwà nùgbò ẹran ọ̀fẹ́ ní eré ìjọba kò fẹ́ kán mọ́ o. Ẹrú kan, àwọn ẹrú kan wà níbẹ̀ lóye. Ìyẹn kọ́ mọ́ Yorùbá máa fi ṣàràrìn dé o. Ìjọ ń bùjẹ mọ́ra wọn lọ́wọ́ dẹ̀ kẹ́ńkẹ́ńkẹ́ o. Ṣùgbọ́n òpin ti dé bá
gbogbo ẹ̀ báyìí.
Ṣọ̀pọ̀gẹ́lẹ́ tí Ọlọ́run rè wí mí bá o. Kó bá ṣe ọ̀rọ̀ Ọlọ́run rè wí gbọ́. Bó bá dẹ̀ tó ṣe Ọlọ́run rè sọ bá. Orí mo sọ mẹ́sẹ́ẹ̀jì kò ṣe ṣé máa jẹ náà. Àbẹ́mi Jésù ọmọ Màríà. Kí Mákindé lọ kọ́ ọmọ yìí jáde. Torí ọ̀rọ̀ yà lẹ́yìn o.
Yóò lẹ́yìn. Tó.
Alẹ́yìn níwájú.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu bàbá wa, bàbá aládùúrà Ìtàròǹbí. Bàbá ní yóò lẹ́yìn. Ẹ sọ fún Mákindé kó lọ kó àwọn ọmọ tí wọ́n kó pamọ́, kí wọ́n lọ kó wọn jáde. Àtẹni yòókù tí ì bá jẹ́, á sọ pé Mákindé ló kó ọmọ pamọ́ o. Àmọ́ gbogbo àwọn tó bá mọ̀ nípa ìjínigbé kí wọ́n jáwọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá. Ẹ láǹfààní àti máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá wa, bàbá aládùúrà Ìtàròǹbí, tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Másunkúnmọ́, lórí ètò wọn tó ń bọ̀ lọ́nà, ìfilọ́lẹ̀ pàtàkì ìfifúnni Másunkúnmọ́ Foundation, Charity Foundation, léyìí tí wọ́n ti máa ṣe ìpínfúnni oúnjẹ, aṣọ, onírúurú nǹkan fún àwọn aláìní, tí a sì ń fìgbà àkókò yìí rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ bàbá àti gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ àwọn ènìyàn, ẹ máa dá sí i látàrí pé kẹ́ ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá kí wọ́n fi àwọn account number tẹ́ ẹ lè fi owó ránṣẹ́ sí. Bó bá sì jẹ́ oúnjẹ lẹ́yìn fẹ́ fi ránṣẹ́ bíi ìrẹsì, ẹ̀wà, epo, gàrí, ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Àmọ́ tó bá jẹ́ owó lẹ fẹ́ fi ránṣẹ́, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ account number wọn rèé. Wọn ò túbọ̀ máa ṣàlàyé sí i, ṣùgbọ́n ẹ jẹ́ ń pè fún yín níbí iná. Access Bank, 1972527744. Access Bank lẹ́ẹ̀kan sí, 1972527744. Moses, ok, Masukunmo Charity Foundation ló wà níbẹ̀. Masukunmo Charity Foundation. Á tún gbé sójú screen, ẹ láǹfààní àti rí i.
Wọ́n retí ìrànlọ́wọ́ yín o.
Bàbá ní àwọn ń retí ìrànlọ́wọ́ yín.
Àgàn wà o, mélèé dágbé sọlọ́run pé kí n gbé kalẹ̀ pé ẹ máa ràn mí lọ́wọ́ o.
Tọ́, ohun tó ń sọ ni pé Ẹ̀gbá náà sọ tó jìnlẹ̀, wọ́n ní àgàn ni, kì í ẹnìkan ò lè dá gbé.
Ó ṣòro dágbé o.
pé ó ṣòro dágbé, gbogbo èèyàn Ní yóò bá àyàn gbé níṣẹ́ ló fẹ́ dàbí àgàn pé káfà gan wé ẹ̀rí nínú Bíbélì, àbí?
Ẹ̀rí kò yẹ ẹ̀rí.
Àpótí ẹ̀rí.
Ẹ̀rí àtijọ́ ẹ̀ṣẹ̀ rí sí yín.
Ẹ̀rí àtijọ́ náà là ń sọ, kì í ṣe ẹ̀rí ìsẹ̀yìn. Bí ká fi wé ẹ̀rí àtijọ́ tó jẹ́ pé kò ṣeé dágbé, ó sì nírú àwọn èèyàn tí wọ́n máa ń gbé. Ẹ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá fún ẹ̀kúnrẹ́rẹ́ lórí ẹ̀ àbá ṣe ń tẹ̀síwájú. Bàbá, nítorí ìjọba àsìkò, bàbá kan wà ní ilẹ̀ Yorùbá yìí tí wọ́n ń pè ní Ìbà Gani Adam.
Ẹkùn.
Ẹkùn.
Lógún ọ̀fẹ́ o.
Alàgbà kan náà sì wà tí a mọ̀ sí Olóyè Sunday Adéyẹmọ.
Mósè ilẹ̀ Yorùbá rẹ̀ ẹ o.
Tọ́ ọ̀dà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ àwọn méjèèjì sà, ǹjẹ́ tá a bá ní ká wò ó lójú ẹ̀mí, ta ló gan-an ló wà nípa Ọlọ́run nínú àwọn méjèèjì?
Àwọn méjèèjì rẹ̀ wà lè pa Ọlọ́run, àtẹnipààyàn àtẹní èèyàn.
Àwọn méjèèjì ló wà nípa Ọlọ́run.
Ọ̀rẹ́ ṣe bó òjò yìí rọ̀ ságbàdo. Yìí rọ̀ sórí ó ròjò yìí rọ̀ lánàá.
Mo rí.
Ṣé ó dálé kálẹ̀?
Ń bo.
Ó dálé ilé olóore rò ní kọ̀rọ̀ sí.
Irọ́ o, kò síbi tí àti àti
Ṣe báwọn sọ pé Ọlọ́run ṣé Ọlọ́run kò gbé de Abẹ́òkúta? Ẹ máa tọ́ra yín pé dèbì kan rọ̀ Ọlọ́run gbọ́. Àfetí lukara bá a jèrè rọ̀ Ọlọ́run
Bẹ́ẹ̀ ni àgbàlagbà ṣe pè é nì.
Àrí ìró àlá òkìrì mọ́jìgàn gbogbogbò bí arúgbó. Àdàgbà máa pààrọ̀ ẹ̀. Ẹ̀jẹ̀ ẹ ṣé rí obìnrin ẹ̀. Ìyàwó tó na ọmọ ọkọ ìrọ̀rí ò sọ̀rọ̀ rẹ̀.
Ọ̀rọ̀ ni ó sọra ẹ̀.
Ọ̀rẹ́ ó ti ń dójú ọ̀rọ̀ máa ẹ̀ àtàjíṣu kó àtẹní níṣu. Àtàjíṣu kó àtẹní níṣu o. Ẹ kò máa gbọ́kàn lẹ́nu mi. Àtẹni àtàrẹ. Ṣèbí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá kò fọ́jú.
Bẹ́ẹ̀ni.
Òrí bẹ́ẹ̀ bá pẹ́yẹ èèyàn tí ń bòrọ́. Ǹjọ́ òòtá bá yọ síbẹ̀ jà lárúbá irú òótọ́. Ògbóró ń pa afárahàn. Ẹnìkan ń porúkọ rẹ̀ lè bá Jésù. Yóò ń re Jésù. Ṣọ́pọ̀n gélété o, yóò ń re Jésù. Àfòun àfòun ọjọ́ yóò tẹ́ káwọ́ tán ló àwọn fàyà lójú eégún ẹ̀. Àrìnà rẹ̀ àrégbé àrè.
Ṣé bí wọ́n ló pe rẹ́ ń ṣe Jésù?
Rí ó tí ọmọ pé ẹnìkan ti dìde. Ó lóun ẹnìkan yóò hun Jésù òyìnbó. Ò mọ̀.
Àti ẹ̀gbọ́tàn ẹ̀ bá bàbá aláyé.
Obìnrin kan tún dìde lẹ́yìn Mùṣín láti lára.
Nísìn.
Ló ti pẹ́.
Àyàn àgbogbo wọn ti lọ.
Ìgbà ro nígbà ń lò. Ẹnìkan kígbà ní Ádámù kó ló gba tiẹ̀ o. Ṣùgbọ́n kó rántí pé gbogbo wa rè máa di tán o.
Bẹ́ẹ̀ni.
Mo bá ṣe làárọ̀ yìí. Ó lè fi ìdájọ́ tirẹ̀ wé tèmi.
Bẹ́ẹ̀.
Àgànà dààmú ń ṣiṣẹ́. Ó ń ṣiṣẹ́ kẹ̀.
Ó ṣiṣẹ́ dọ̀dọ̀ yín.
Ó ṣiṣẹ́ lébi ó jòyè sí. Èmi bó tìjọ ìrántí kọ́ ọmọ lọ táàrí. Àbí kì í ṣe lóòótọ́ ìlú yóò ti jóye rẹ̀.
Ibẹ̀ ni.
Òrí. Ṣẹ́rí bá ń ẹni olótùú.
Bàbá.
Ẹ má máa tanra yín jẹ. Ṣẹ́rẹ́ ní bá ń ṣe bí. Ẹ bá ń gbàdúrà rèé ń. Ṣé ń tanra yín jẹ o?
Ó parí.
Ẹni bá ń ṣeré. Kẹ́ ń gbàdúrà bìtì. Ṣé ń tanra yín jẹ o?
Tọ́.
Ọlọ́run wòléwòlé ń bọ̀.
Yóò wọlé mi.
Yóò wọlé mi, yóò wọlé rẹ wọlé. Onídàájọ́ wà lọ́run. Àwọn kan pé kò sọ́lọ́run.
Tọ́.
Àwọn kan ní kí wá ẹnìkan ní mẹ́ta ẹ̀gbọ́n bọ́n ṣe ń sọ̀rọ̀ Jésù. Kí Jésù ò lè gbèjà ara ẹ̀.
Èmi ní wàá gbèjà Jésù.
Èmi ni máa gbèjà ẹni tí mi rí, tí mi bá.
Ọjọ́ mi náà ń gbọ́rù ẹ̀ ni.
Èmi náà ń gbọ́rọ̀ wa.
Àmì tí fi hàn ni mò ń.
Àmì òun ṣe ó ń gbọ́ tèmi bá ké pé òun dá mi lóhùn. Ó lè máa ó lómi lè ké pé kó má dá lóhùn. Olóòtú.
Bàbá.
Àná ìjẹta ní ìyàwó mi ní ká ní pé mo dẹ̀ lówó ẹran ọgbẹ́rẹ́ wù mí jẹ. Irú ẹran yìí sí bá tẹ̀ rí bí ẹtu tàbí gàlà. Mẹ́wàá dẹ̀ rí wá jẹ́ wújú náà rè mú ní. Ìjòrè ń pọ́n ìbí sọ́ máa ti rẹ́ràn ọ̀gbẹ́ra wá. Olóòtú, ńgbò má da aago 5, ọ̀rọ̀ ọmọ kan bá dé, ó bá gbé ìtàn gàlà wá.
Ah, àwa ni wọ́n máa bù lọ lẹ́nu.
Èsì burúkú núrẹ̀kẹ́.
Ah, àwọn olólùfẹ́ yín, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ bàbá ń fi tán gàlà jẹun lọ́wọ́lọ́wọ́.
Bàbá, ó ti tọ́dún 45 Tí mo ti ra nǹkan fúnra mi, wọ́n ra ṣé mo ń fún mi.
Tẹ́ ti jẹran gàlà.
Mo àràárọ̀ mo dẹ̀ ń gbàdúrà gbogbo ẹni fún mi pé ọwọ́ náwó náwó. Àṣírí náwó náwó kì í tú táwọn rẹ̀ kò ní bó bọ̀rọ̀. Ẹ̀gígà ni máa ṣiṣẹ́ tirẹ̀. Àgbà ẹ̀ṣẹ́ rí ń ṣe ẹbí kò sí lọ́wọ́ Gani o.
Ok, ọwọ́ ta ló wà?
Ọlọ́run, ẹbí ò sí lọ́wọ́ Gani.
Ta ló wà lẹ̀bi?
Ìmọ̀ Fábíọ́lá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ogun ìsójà.
Kakanfò. Ó jagun ẹ̀sìn.
Ó dẹ̀ borí.
Torí ó kú sí ẹ̀wọ̀n, ó kú sí sẹ́ẹ̀lì.
Ṣẹ́rí ẹ̀yìn rẹ̀ mo ti sọ yín.
Ó pọ́n àwọn Fúlàní lé, ó fẹ̀sìn pọ́n wọn lé.
Níbo ló dẹ̀ parí ìrìn àjò rẹ̀ sí?
Àkàtà wọn náà ló mú tí ì sí.
Ọ̀rẹ́ ẹ máa wo mi níran, máa wo sọmọ mọ́rin ọ̀la àtajá rẹ̀. Kí mọ́rin ọ̀la má ṣèwẹ̀ kájá rẹ̀ máa gé, kájá rẹ̀ máa kó jẹ. Kíní kan agbẹ́yìn máa dómì nìṣó. Yóò bá dóyún ṣò máa dópa. Ẹ̀yin Gani máa wọṣọ, kó máa wọ léèsì, kó máa wọ jàkáàdà kan ti gbé. Lójú ogun ààrẹ Látòṣà ṣó wọ̀rú aṣọ yẹn. Wọ́n tí mo sọ kókò sí lọ́wọ́ àwọn ìfijoyè. Ṣé wọn ò ṣàlàyé ń? Wọ́n lè máa ṣàlàyé.
Wọn ò ṣe ṣàlàyé.
Ṣé ó dùn fáì mú?
Àìfá kọ́ ló mú, Ifá ò lè mú nǹkan bẹ́ẹ̀. Ifá ìfẹ́ múrú ẹ̀.
Ẹ̀rí gbẹ̀yìn ọba Olúwo. Ṣé mo ríran gédégbé ọlọ́run sọ mi? Káwọn ẹ̀mí kan dìde ńlẹ̀, mo rí wọn iṣẹ́ wọn kan ló sọmọyà, àwọn kan wọ lẹ̀kẹ̀ sọ́rùn.
Àrólé Olódùmarè mà ní.
Àwọn bẹ̀rẹ̀ sí ní kólúwò lẹ́gba. Àwọn kó lẹ́gba èrí nǹkan.
Àrólé Olúwo.
Olótùú.
Bàbá.
Gani Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́. Ẹnìkan tẹ̀ ní igi òro ní máa fi ń tilẹ̀.
Ní Ṣàbídà.
Wọ́n ti lọ.
Agbóǹgbò àkàlà. Ẹnìkan wà líjẹsà, wọn gbógun gbòòrò adigaga lójú ogun. Níbi tó wà.
Wọ́n ti lọ.
Ṣèbọ̀rọ̀ rẹ̀ adé ń sọ. Ẹ̀fún ṣètò àní wúrà ńkọ́.
Ìyá.
Ìyá tó ìyàwó tó na ọmọ ọkọ Gani, ọ̀rọ̀ ni ó sọ́ra rẹ̀. Ẹni kọrin yìí kò dùn. Olótùú, ṣó dìgbà wọn bá sọ ọ́hún náà?
Bẹ́ẹ̀ à kò dìgbà bá kéde.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káà ní kí wọ́n á lọ tún súdíò.
Nígbà wọn mọ̀ pé ẹ̀mú orin kan.
Ngbà mímọ orin kọ mi, ṣé mo lọ bẹ́ẹ̀ náà? Ẹni bá ń kọrin kó má kọrin, kádàrá ẹ wá o.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí Gani fún un tó bá tọ́ fẹ́ni tó tọ́. Ìmọ̀ràn rẹ mú gbà o. Ẹ Bọ́lá ṣe Bọ́lá Tinubu sọ ní kó bá jẹ́ àjèjì rè wá pín orílẹ̀-èdè wa. Ìragbìjì àfẹsẹ̀rẹ̀ Bọ́lá máa lè débẹ̀ o.
Ṣé máa ń lọ bẹ̀ tẹ́lẹ̀?
Àtàwọn ọmọ ẹ o. Ṣẹ́rí kásíkò àbí kó tí porúkọ ẹ̀ lẹ́kọ̀ọ́. Mẹ́gbàdúrà kìrú ẹ̀gbẹ̀yìn ẹ̀. Mẹ́gbàdúrà kìrú ẹ̀ ọba èso ẹgọ̀dílé. Ńra ààrẹ àti ààrẹ kìíní, ààrẹ kejì. Àtàwọn gómìnà gómìnà.
Ọba ìsọ ẹgàndérù, ọba ìṣe
Ṣàgbàdílé.
Ṣẹ̀gàndílé.
Sọ̀gbẹ́dìgboro.
Sọ̀gbẹ́dìgboro hàn ní gbàgbé rẹ̀. Ọba èdè sọgbóró di
Tó sọ sẹ́gàn.
Tí gbogbo èèyàn ti túká nílùú, ààrẹ dẹ̀ wà nílẹ̀ Yorùbá. Ṣe rí àwọn ìdẹ́ ń sọ̀rọ̀ ní Kwara? Mẹ́mọ̀ nǹkan kí ló ń kọ́ ń pè Yorùbá sí, ṣé wọ́n pé wọn kì í ṣe Yorùbá?
Ẹ à ọba dojú ogun náà ni wọ́n pe Yorùbá.
Ah. Gbogbo ohun téèyàn bá fèrú kó jọ, ẹ lọ wo Jeremiah 11:17. Gbogbo ẹni bá fèrú kó nǹkan jọ má dábàá àparò yìí kò yé. Kó lásàbà lẹ́yìn aláyin láì ṣe kànnàkànnà láì fún láṣẹ. Kànnàkànnà nìkan Olódùmarè fún láṣẹ. Àwọn ń pọ̀ sí kì í yé. Ní tiẹ̀ mọ̀ bóyá wọn lákọ̀, bóyá wọn kò lábọ̀, bóyá wọn lábọ̀. Bó bá ti sàrẹ́yìn ẹlẹ́yìn ló bá sábà sí. Yóò dẹ́ máa pa ọmọ kànnàkànnà ló máa pa.
Ìyẹn ẹyin ẹlẹ́yin.
Ẹ̀yìn ẹlẹ́yin.
Bá jẹ́ yẹn àparò.
Bá a jẹ́yìn tòlótòló.
Tọ́.
Ẹ jẹ́ kí Gani Adams máa ṣe tiẹ̀. Ọ̀rọ̀ máa tó sọ́ra rẹ̀ oṣù olótù.
Bàbá.
Mo ti wí ẹ mú oṣù keje, ìkẹjọ, ìkẹsàn-án. Àmọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Á dá Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ọ̀rọ̀ Ọlọ́run sọpọ́n gélété o.
Bàbá, ìbéèrè kan lèmi tiẹ̀ fẹ́ béèrè o.
Kọ́lọ́run jẹ́ kí n lè dá ẹ lóhùn.
Lórí ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Ṣé Lóògùn ọ̀fẹ́ o, bàbá oní ọ̀pá fìtílà àbí ọ̀pá òro, igi òro, àwọn Òǹdó ní igi òro ní.
Máa pè lóògùn ọ̀fẹ́. Ẹ̀ bá jẹ́ kí oró ìbàjọ́ kí ìrókò òrí.
Wọ́n ló bẹ̀rẹ̀ ní bàbá. Èmi ní èso obìnrin o pé akọni ní Ìbà Gani Adams Ìgè 15 Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, lóògùn ọ̀fẹ́ o.
Ẹni ní 500,000 láti Ọmọ ogun.
Ọmọ ẹ̀yìn.
Níbi tí 500 máa ya wọ̀ kí ibẹ̀ kò ní mi tìtì.
Bẹ́ẹ̀ni.
Ah, ààrẹ ń retí bó tó pé tán bá pa gbogbo olùtán.
Ẹ bọ̀, ààrẹ tó ní 500,000 yẹn lọ́mọ ẹ̀yìn ti sọ wípé àwọn apá àwọn ọlọ́pàá ká gbogbo ohun tá à ń sọ yẹn, pé náà tíjọba dẹ̀ tún fẹ́ fún wọn ní state police, bóun ti support ẹ̀ pé káwọn yẹn máa ṣiṣẹ́ lọ, pé kí ló kàn wọ́n.
Ààrẹ ń ṣààrẹ ń pàṣẹ, ààrẹ ìgbàlódé.
Ìbéèrè tèmi fẹ́ béèrè.
Ààrẹ ìgbàlódé ṣò máa ń pàṣẹ. Àwọn ààrẹ látòṣà, àwọn èrè ńlájagun. Ṣàbíọ́lá làjàgbá, ààrẹ olówó rẹ̀ Gani.
Ẹ dákun, ta ló fi Abíọ́lá gan jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò?
Èrè èmi làwọn rí.
Ṣé Aláàfin tó gbèsè náà ló fòun náà jẹ́?
Ẹ mẹ́mọ̀ tán mẹ́wàá tán wá o. Má kó
Òun náà lọ máa jẹ́ o, torí
Ààrẹ a máa ń kọrin kan lè ṣera fún.
Báwo lẹ ṣe ń kọ́, bàbá?
Orí máa ń wù mí kọ mímọ wọn ṣe ń kọ.
Ẹ múlẹ̀ wò bóyá àwọn èèyàn lè bá yín kọ́.
Àwọn ibi ẹ bá kó wá dé o,
ibi ẹ bá kó wá dé o,
ẹ ó ṣàlàyé rẹ̀ bódò
fọdọ̀nù, ibi ẹ bá kó wá dé.
Ìbọn bá ti Nàìjíríà, wọ́n ti ti Nàìjíríà títí báyìí.
Ó ti kọlù òbí.
Nàìjíríà ti wó, Nàìjíríà ti kọ́ lóbe.
Ó ti kọlù òbí pátápátá.
Ọ̀rẹ́ wọn máa ń pariwo Bọ́lá Tinubu, Bọ́lá Tinubu. Ọ̀rẹ́ ìka ni kò bó wọn bọ̀.
Wọ́n kọ̀ wọn ọ̀bọ bọ̀kúbọ̀ lókùn tí wọ́n ń bọ̀.
Ṣé gbogbo ohun Bọ́lá Tinubu ṣe é ṣiṣẹ́? Ọlọ́pàá àwa rè ní sójà Yorùbá lónìí. Ṣé Yorùbá débẹ̀ tẹ́lẹ̀? Ohun Bọ́lá Tinubu ń ṣe níṣẹ́ lẹ́sìn. Sáré gọ́ àrí pírẹsidẹ́ǹtì tó lè ṣe tẹ́lẹ̀ ni kó má máa sọ̀rọ̀, kó má pàṣẹ níbi tí bí Gumi wà. Ẹ mọ̀ pé Ọlọ́run rè yọ àwọn òun lẹ̀, àwọn òun lẹ̀, àwọn rè yọ bí níjẹta kan náà bá ti yìnbọn pa. Ìbọn ojúkòròjú wa o. Kí wọ́n tún pé yẹn náà kò lóògùn. Jésù náà ò lóògùn. Jésù yẹra.
Sí ìjù.
A sì wá Jésù láàrin àwọn èèyàn, kò sì rí mọ́.
Bẹ́ẹ̀ ni, ó lọ rèé gbàdúrà.
Gbogbo wọn yìí kí dá, gbogbo wọn yìí sọ̀rọ̀ ògùn lórí Facebook. Mùsùlùmí rẹ, aláàjì rẹ, gbogbo wọn kẹ.
Pátápátá.
Aláàjì rẹ wọn rẹ, ẹ̀rí wọn àwọn ọ̀pọ̀lọpọ̀ babaláwo wọn jẹ kó ló ń jẹjẹ.
Àkáǹtì bàbá wọn làwọn lọ gbé ńgbà tí ò ṣiṣẹ́ nù.
Àyẹ̀wò ìgbà tó ní nǹkan bàbá wọn rẹ. Àwa ìgò ká ti sọ nǹkan bàbá wa nínú nítorí Jésù nǹkan.
Iṣẹ́ àsun gbogbo òwe yẹ bàbá mi kákàǹtì sí. Àti pé bàbá mi tí mò ń tẹ̀lé eégún ẹ̀ kiri. Iṣẹ́ mo dáná sun onísọ̀lẹ́nu àsọpọ̀ ìyàkọ́.
Ọlọ́run ti fìmí ìrọ́pò fún.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Bíbélì mo dẹ̀ mọ̀ kébí má pa mí rè mo mọ̀.
Bẹ́ẹ̀ni.
Má mi wá ṣe dìbéètì o. Mi wá ṣe dìbéètì ẹ. Bẹ́ẹ̀ bá tún gbọ́n fájù, ó máa jẹ̀bi ifá.
Á jẹ̀bi. Àwọn ẹgbẹ́ ọ̀tẹ̀ ẹ̀dán o. Wọ́n á ní ṣé wọ́n nìkan lọ́mọ.
Ká bá ń ṣèsìn nígbà kan. Ká alàgbà bá pẹ́ jù ní ṣọ́ọ̀ṣì. Àní alàgbà jẹ́ ká gbàdúrà o, ilé tó lọ. Ẹ̀yin yóò bá ẹ múra ilé tó lọ.
Tó.
Ogun kan níjà kọjá ìjà yìí. Èso ogun èṣìmọ́, èso ogun gànrẹ́. Ẹ̀jẹ̀ ìtálẹ̀ gan tí ó ti kọjá ogun. Nàìjíríà ti pín, kéèsì Nàìjíríà mọ́. Ọlọ́run, mo fọlọ́run ṣẹlẹ́rìí. Oògùn ìbádáyàn lójú èèyàn fi ń gbárí gbáyà.
Bẹ́ẹ̀ni.
Ó dá mi wọn lọ́hùn sọ fún mi, ó dá mi lójú wa. Ẹ fọkàn balẹ̀. Ẹ̀wẹ̀ bá ń sọ fún Mósè. Tí ó mẹ́ni mo ń pè ní Mósè.
Sunday Igboho.
Mósè ilẹ̀ Yorùbá rẹ̀. Sunday máa bá iṣẹ́ rẹ̀ lọ. Ọmọ Adéyẹmọ máa bá iṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wà lọ. Ó dùn mí pé mẹ́rin ìlú kí n rí bẹ́ẹ̀. Kí n rí bẹ̀bẹ̀ ọjọ́ kan rí pẹ̀lú sàn. Gbogbo ẹ̀yin sọ pé mo mọ̀ Sunday Mary Sunday Igboho rí o. Èmi gbàdúrà kò jọ dúró sọ̀rọ̀. Yorùbá wuyì, ẹ máa bá ṣẹ́yìn lọ. Ológun lolúwa, ẹ má sinmi. Àtẹ̀yìn èèyàn jàǹkọ́ bàbá the young boy, ṣé young boy ṣì wà ń bẹ̀ ṣe?
Bàbá wà bẹ́ẹ̀.
Ó máa wà lálàáfíà ara. Orí ojoojó ń ṣègùn kò ní kò ìṣòwò kò Ọ̀rẹ́ ojoojó ìṣòwò kò pé kó má nàjà.
Bẹ́ẹ̀ni, kókó lára tá lè. Bẹ́ẹ̀ni.
Kókó ọ̀rí. Àròkùn ẹrẹ ẹyẹ lórí ìtẹ́.
Pírí báyìí.
Báyìí rológo máa jí.
Àṣẹ.
Sunday kan tí kò kàn ẹ mọ nǹkan ní máa kìlọ̀ fún Sunday. Ó dùn mí ká pé mo rí kí mo fẹ́ mọ̀ ọ́n. Rí.
Ọ̀rọ̀ tí ò le ni.
Kó máa sọ̀rọ̀ rẹ̀ láti sọ báyìí. Bó ti ń ká ṣe ìbúra àwọn ìmáa wọ ìjọ darapọ̀ pẹ̀lú rẹ̀ kù. Ọ̀dàlẹ̀ máa wà o.
Ìyẹn wà.
Bẹ́ẹ̀ ló máa kú kó bá ṣe lè ṣó máa búra o. Irú wọn lè bọ̀ máa bá ọ.
Bẹ́ẹ̀ni.
Máa Sunday péyàn kan lọ ojú ogun ìbọn bá. Ẹ̀kí kan kéjà náà dáhùn kó tí ẹ lọ sójú ìjà.
Bóyá ogun bóyá bò ní bà wọn alágbádá funfun.
Ìbọn bá arápá rẹ̀ lè kú rẹ̀. Ìbọn fún ẹ̀ ṣó dáná.
Má dáhùn.
Ọ̀nká mẹ́rin márùn-ún. Èwe a máa jẹ́ yín, ohun ẹ bá ń lọ a máa jẹ́ yín.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá já lọ́sàn-án ṣó máa jẹ́.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ bá já lóru ó máa jẹ́.
Àṣẹ o.
Abiyamọ ìpọmọra ìjẹ́. Gbogbo obìnrin ra jẹ́. Ẹ̀nà bá ti ń pè kò bá ti ń jẹ́, ó bá jẹ́ wà. Wọ́n máa pè wá máa jẹ Sunday Igboho àti ọmọ àrẹ olóòtú o.
Bàbá.
Ọmọ yéèṣì mẹ́rin mẹ́ba kó lọ oko. N rò máa ń kó padà wálé. Káàkàrà bá kó gbá ọmọ wọnú epo, ó máa kó wọn jáde gologíní. Gbogbo ọmọ ìbá tẹ̀lé ẹ Sunday Adéníyì Adéyẹmí, wọn máa kó wọn bọ̀ wálé.
Àṣẹ o.
Yèyé dára kábíyèsí o. Orin yẹn lọ́rọ̀, ó ní ọ̀rọ̀ burúkú lẹ́nu pàǹkẹ́rẹ́. Yorùbá wuyì yẹn náà máa rẹ́rìn báyìí, àná máa nà yàn, á tún máa rẹ́rìn. Yorùbá wuyì, àwọn aládàlú èèyàn nílẹ̀ Yorùbá, wọ́n máa yọ káyígbòmìnira.
Tọ̀. Wọ́n bá yọ, wọ́n yọ, wọ́n yọ dànù.
Wọ́n máa yọ. Ọmọ yìí Fúlàní ti bí sílẹ̀ Ẹ̀gbá, wọ́n ti bí sílẹ̀ Ìgbò, wọ́n bí àbíkílẹ̀ Ọ̀yọ́.
Tí wọ́n ti bí káàkiri.
Àti wọ́n bí káàkiri ilẹ̀ Yorùbá, táwọn náà ti bọ̀ lákọ̀gù.
Bẹ́ẹ̀ni, ọ̀kọ̀ọ̀kan lọmọ Nígbà tí èṣe pè.
Ọ̀kọ̀ọ̀kan rọmọ́wọ́ máa yọ. Ẹ̀yin akọgun, ẹ̀yin ìgbẹ́ra yín lákọ̀gùn ìlú. Ẹ̀yin náà máa ṣe tí yín, ẹ̀san ń bọ̀. Olóòtú, mo wí kíní kan, mo ní ọjọ́ Yorùbá máa gbòmìnira, ọba mi máa ṣìgbà wò.
Nọ́mà wọ́n á sá lọ.
Torí gbogbo lélẹ̀ lẹ́wọ̀n lẹ́sẹ̀ yìí o. Kò sí nílò ìwà, kò sí bọ́ gẹ́rẹ́ rí o, kàn ní rírí mọ́ o.
Kò sí o.
Ọba ò lè gbẹ̀yìn kùlé sáde níjọ́ tó bá ṣẹlẹ̀.
Ojú gbóró náà ni wọ́n gbàjáde. Ọwọ́ àògì ni ó sì bọ́ sí.
Tó ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu bàbá wa, bàbá Aládùúrà Ìtàròǹbí, àwọn la ti ń bá sọ̀rọ̀ láti bí ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn. Ẹ má gbàgbé láti pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá lórí ohunkóhun tó bá rú yín lójú, tàbí ìbéèrè, tàbí pé ẹ fẹ́ kí bàbá ọba yín fẹ̀mí sọ́nà lórí ohunkóhun tó bá dàbí òkè níwájú yín. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá òun lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ yín yìí. Bákan náà, ẹ láǹfààní àti kàn sí wọn lórí ètò pàtàkì ìpínfúnni tí a pè ní Másunkúnmọ́ Charity Foundation, léyìí tá a ṣe nínú oṣù kẹjọ, oṣù tí ń bọ̀ yìí, nínú ọdún yìí, oṣù kẹjọ la pè, August ní ó wáyé. Fún gbogbo àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí i, tí Ọlọ́run fọwọ́ tọ́ yín lọ́kàn nínú àwọn nǹkan púpọ̀ tẹ́ ẹ ní, tẹ́ ẹ bá lè mú díẹ̀ tẹ́ ẹ fi ránṣẹ́ fi ran àwọn ènìyàn lọ́wọ́ bí opó, aláìní baba, aláìníyà.
Ọjọ́ 4 la fi ń ṣe.
Odidi ọjọ́ 4 gbáko ni wọ́n fi ṣe o. Access Bank ní kẹ́ ẹ fowó sí, òun náà ni ẹ̀ ń rí lójú ìwòran yín yìí. Ìyẹn ni account number ti bàbá ti Másunkúnmọ́ Charity Foundation. Tàbí kẹ́ ẹ pè wọ́n kẹ́ ẹ tó juwó síbẹ̀ o, kẹ́ ẹ confirm pé tó ṣé àwọn ni. Bàbá ó sì tó gbàdúrà fún yín láṣẹ Ọlọ́run. Ó sì dá mi lójú pé Ọlọ́run Másunkúnmọ́
Ọlọ́run àti ẹ ti gbàdúrà àwọn ìbùkún ní fẹ́ǹ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni mọ́ tirẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn rẹ̀ ń ra oúnjẹ wá fún mi. Ọkùnrin ẹ̀tún gbégbé tán gàlà ṣó tún rẹ̀ lò sí.
Àbẹ́ ráyé.
Ìyàwó rẹ̀ bá máa pè ìyàwó mi sórí pé ìránṣẹ́ Ọlọ́run mi. Ẹ lọ ṣe oúnjẹ fún mi kí n wo látà.
Ilé ayé nìyẹn.
Bàbá yẹn ní kí n bá ń jẹun lọ́wọ́, ní bá jẹun tán rẹ̀ kí n gbàdúrà fóun.
Bọ́lọ́run ṣe ṣe nǹkan nìyẹn, kábíyèsí Olódùmarè.
Lórí. Gbogbo ẹ̀yin ràn mí lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Bàbá, èwo ló tún wà náà? Àmín.
Ààrẹ Gani Adams.
Àti màá ti sọ̀rọ̀ ẹ̀.
Olúwa ní kó mú ọ̀kan nínú Ọlọ́run rán mi níṣẹ́ ilé, mo gbọ́dọ̀ jíṣẹ́ òun o.
Ẹ jẹ́ mu, ẹ jẹ́ mu, ẹ jẹ́ fún.
Ó máa le dẹ́. Kọ́ bá yẹ pé wọ́n fún mi ní comment, ló máa ṣe pé.
Yóò ṣe pé. Ẹ kó ṣe. Ṣé pé.
Ààrẹ, Ọlọ́run kó mú kan nínú àwọn nǹkan mẹ́ta yìí.
Èkíní.
Ìpọ́njú. Tàbí kí wọ́n gba ipò rẹ̀ padà. Ẹ̀kẹta, kí ó ronú pìwàdà.
Àìrònú padà níwò.
Ìbádẹ́hùn kó mú rẹ̀ o.
Àìrònú padà lèmi bá wọn mú ta.
Wọn kò bá mú kan nú ẹ̀, kó bá mú ronú pìwàdà, ìpọ́njú ń bọ̀ o.
Àwa fáǹsì wọn ti bá wọn mú ronú padà.
Lórúkọ Jésù, ìpọ́njú ò dẹ̀ ní jẹ́ tiẹ̀.
Àmín, àmín, àmín.
Aṣọ funfun rẹ kò ní dáṣọ pupa o.
Àṣẹ o, àṣẹ, àṣẹ, àbáwọn ṣàṣẹ, àbáwọn ṣàṣẹ, àwa fáǹsì wọn.
Gbọ́n ààyè sì wà o. Ọmọlúwàbí láti túwà rẹ̀ ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ẹ pera yín, ẹ̀yin lọ́balọ́ba, ẹ pé àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn gbogbo àwọn ológun ilẹ̀ wa. Àfa kan bá pè wọ́n á lọ, ẹ pé òun náà síbẹ̀.
Àìmọye àwọn tó fẹ́ lọ.
Ọ̀gọ́dọ̀ bá ìgbóhùn rẹ̀ lọ gbó ṣàǹgíṣà o. Wọ́n bá pàdé lọ́hùn kán má pọ̀ ọmọ ìrú ẹ kan wá o.
Ẹni bá ti lọ bẹ̀, ó ti lọ sáyìn.
Ẹni bá lọ ru ẹkùn ṣẹ́ẹ̀dẹ̀ máa lọ kẹ́ máa dé o.
Lágbára Ọlọ́run, èyí tí ọba dalẹ̀ o.
Ẹni bá dẹ̀ dalẹ̀ àbálẹ̀ lọ o.
Bẹ́ẹ̀ni.
Àtìrọ́mọ̀ ọba ìdẹ̀rú rí o. Àrọ́mọ àṣẹ́gìtà ìdẹ̀dà láṣọ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má ronú para yín o. Ìyẹn Bọ́lá Tinubu òun gbìyànjú. Adìyẹ rẹ̀ ńlá àgùn ìyẹ́ rẹ̀ kò jẹ́ ká mọ̀. Bọ́lá Tinubu pé kán má dẹ̀ kán má tàkàrà. Ìyẹn lè dẹ̀ wà lórí kíní báyìí torí ẹ̀gúsí radíwúrẹ́ ń ṣẹ́. Wọ́n pé kán má tẹ̀pà. Kán má ta kúlíkúlí. Bàbá yìí jẹ́ pé yẹ̀yẹ́ yẹ̀yẹ́ ń gbinú ebó lọ ẹ̀kú ní mọ̀. Mo máa ṣe kò ní sọ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹnì pé èèyàn bá sọ̀rọ̀ òun àtọlọ́run nìkan.
Náà ni wọ́n jọ ń sọ̀rọ̀.
Wọ́n jọ ń sọ̀rọ̀ àti fá. Torí mọ̀ pé kò jẹ́ kò ní fífá ṣeré. Ifá olókun àjẹ ti ayé.
Bẹ́ẹ̀ni.
Olótùú má kò kan yín máa sọ.
Ọ̀ya, mò ń gbọ́.
Ṣé Ògùn ní Abẹ́òkúta àti Ìjẹ̀bú?
Bẹ́ẹ̀ni, Ògùn ni wọ́n.
Àti Yewa.
Bẹ́ẹ̀ni, Ògùn.
Ọ̀rẹ́ ẹ là múra o, ẹ máa fi sójà sí gbogbo iléèwé o.
Torí dàbí mo ṣe dára àwọn èèyàn yìí o.
Olójú kan tí ń bólójú méjì sọ̀rọ̀ òkú.
Bẹ́ẹ̀ ni o. Àwa rè ká má gbà o, àwa rè onílé gíláàsì o. Ká má bò nílé mọ̀sọ̀kó. Ògùn ṣètì ẹ̀ múra, Ọ̀yọ́.
Àyìnbẹ̀ náà ló ti kọ́ wọn tẹ́lẹ̀.
Èkó.
Àwọn yẹn
Ẹ múra o. Bàríbàkú ń bọ̀ o. Ẹ̀wọ̀n olóòtú, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ má bínú o, mo fẹ́ sọ yìí. Ẹ̀yin òkúrọ́ máa ń dákàrà lẹ̀ o. Wọ́n ń dákàrà èèyàn láàyè o.
Láyé, àfẹ́yí tó bá fẹ́ fún mu kọ́ lójú ayé ẹ̀.
Ẹ̀yin òkú àwọn àkàrà bàbá rà ń dì, ó ti dòkú rẹ̀ o.
Àwo ti lọ.
Bàbá mi, kíní ọkùnrin fi ń tọ̀ yẹn, ẹ̀yin tí èèyàn bá tọ̀ tọ̀nà wọ́n máa ń gbọ́n o.
Bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe wí.
Wọ́n ṣe sọ.
Àwọn kan tọ́lọ̀ wo gbogbo omi pure water ni wọ́n máa fi fọ̀.
Àwọn kan dẹ̀ ń fomi fọ, ẹ̀yìn tọ̀rọ̀ máa fọ́ o.
Ẹlòmíì itọ́ ni ó tún máa fi nù.
Ẹ̀yìn tó bá aṣá ti tọ̀ tán, ibo orí rẹ̀ gbà wá.
Wọ́n lẹ́sìn náà ni.
Kádàrá wọn wà.
Kádàrá wọn wà.
À ń pè ewé kan léwé ló bí sówó.
Ló bí sowó.
Lẹ́yìn lẹ́yìn rohùn só tirẹ̀.
Olóbe làwa ń pè é.
Àwọn máa ń pè lólóbe náà. Gbogbo ẹ̀yin ọmọ káòtú òjìrè wọn ẹ̀ nílógún ajínigbé o.
Àmín o.
Ṣùgbọ́n ń wá àwòrán ń dẹ̀dẹ̀ o. Ẹ̀yin gómìnà Ògùn, Èkó, Ọ̀yọ́.
Pé kí wọ́n lọ múra lẹ̀.
Ọ̀ṣun, ẹ lọ múra o.
Kí ogun má padà tún wá.
Oǹdó, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Ṣùgbọ́n mẹ́ta ṣe láti Ṣàgámù, láti Ṣàgámù sÉkòó, àwọn olórí burúkú yìí máa ń ṣiṣẹ́ ń bẹ̀ o.
Wọ́n ṣe kan bíi 2 weeks ago, àbí?
Wọ́n máa ṣiṣẹ́ o.
Ọ̀dà.
Wọ́n fẹ́ béèrè lọ́wọ́, wọ́n fẹ́ bèbì lọ́wọ́ gómìnà Ògùn, gómìnà ilẹ̀ Yorùbá. Apá ìdílé tí wọ́n yàn ọ̀dẹ̀jẹ̀ kẹ́yàn mọ̀ pa pé ológbò ń ṣọdẹ o. Torí gbogbo owó yẹn ń gbà á rí o. Àwọn fi ṣoògùn. Ọmọ Haúsá Fúlàní lóògùn lóòótọ́. Ṣèbó orí ilẹ̀ ìwà ọ̀rẹ́ bó ọmọdé bá sùn tọwọ́ rẹ̀ ń bọ́ kẹ̀. Àwọn òǹlẹ̀ mímọ̀ pé wọ́n ò ń lẹ̀ wá o. Wọ́n wà o. Ẹ̀yin dẹ́ ń ṣe tutù, ẹ̀ máa ṣe, ẹ má tanra yín jẹ, ẹ má ṣe gbọ́nrán. Ẹ má bára yín jà. Gani, ọmọ Gani Ádámù, nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ nǹkan wọn kẹ́ ẹ bá ti jà, kójú ọmọ Sunday rẹ̀ bá jà, ẹ fẹ́ ọmọ Gani bá ń bú yín, ẹ filẹ̀ jẹ́ kó má bú yín, ìwọ̀fà rẹ nu. Kó bá lè jẹ́ ọmọ Sunday rẹ̀ ń bú yín, ẹ filẹ̀ kó má bú yín, ìwọ̀fà rẹ nu. Kẹ ogun wẹ́ẹ̀tì rẹ̀ fẹ́ dálẹ̀ o. Kẹ bá ń búra yín yẹn ń búra yín, kínú yín dùn yín, ẹ fẹ́ dógún lẹ̀ ní o. Ogun rẹpẹtẹ ra fẹ́ dálẹ̀ o. Kódà ìrasímì yàrá àké o. Ọmọ Gani Adams, kìlọ̀ fáwọn àwọn ọmọ rẹ̀, ajá ò ní tẹ̀lé àwọn ọmọ rẹ̀ tẹ̀lé ẹ. Kìlọ̀ wọn pé kán má gbèjà rẹ, kán jẹ́ káwọn ńlẹ̀ gbèjà ẹ. Sunday Moses, má gbèjà ara rẹ, má nìkan mọ̀ kankan gbèjà ẹ. Kóbìnrin tatọ̀rìn, kọkùnrin tatọ̀rìn, ẹnìkan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Bẹ́ẹ̀ni. Ẹ àwọn èèyàn Sunday ò lọ́mọ ẹ̀yìn tí ń gbèjà. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn ọmọ ìlú ẹkùn wọn ò lè gbèjà Sunday. Àwọn aráàlú ni wọ́n ń dìde tí wọ́n ń sọ̀rọ̀ nípa olóyè Sunday Adéyẹmọ. Ṣùgbọ́n lẹ́yìn Ìbà Gani Adams, àwọn ọmọ OPC gangan gan, àwọn ni àwọn tó jẹ́ ti section tiẹ̀ ni wọ́n ń jáde.
Mo ti kí wọn nílọ kán má kán má.
Olóyè Sunday ò lọ́mọ kan lẹ́yìn tó jẹ́ jagunjagun tí ó ráyè àti máa sọ̀rọ̀.
Gani Adams Mose ẹni abátorí rẹ̀ fagbọ́n ẹ̀ ń jẹ́ o. Ẹ má dàrú, ẹ jẹ́ pa ọmọ yín sí kọ̀rọ̀, ẹ pè é sí gbangba. Ọmọ jẹ ẹni méjìlá nílẹ̀ Yorùbá. Olótù.
Bàbá.
Alọ́lọ́run Olódùmarè.
Ok, bẹ́ẹ̀ ni.
Aláwọn ẹ̀hún ńlẹ̀. Bí wọ́n fẹ́ jẹun jẹ́ ìbájáde láti inú ilẹ̀ wa. Bí wọ́n fẹ́ lo Panadol, kán fi ń ṣe Panadol.
Ìfọ̀ àwọn èso ilẹ̀ náà.
Olóòtú.
Bàbá.
Ẹni pé òun ò fẹ́ lo nǹkan orin tó ń lo fóònù.
Kò ló nǹkan orin nǹkan lù nínú.
Òun kò ní lo nǹkan olórin. Ó ń lo microphone, ẹ̀rọ gbohùngbohùn.
Ẹ kò ló.
Wọ́n gbá amplifier sí ṣọ́ọ̀ṣì, wọn gbé sí wọn. Ẹ má jẹ́ gọ́, ẹ má jẹ́ gọ́ kó járe. Ìgbà kan rí pásítọ̀ kan, bàbá kan náà dìde, kò ní ẹni tó bá gbá gbé tẹlifíṣàn sílẹ̀, àpótí ẹ̀ṣẹ̀.
Àpótí èṣù.
Àpótí èṣù.
Àìrọ, ó ti kúrò lápótí èṣù, ó ti dàpótí owó nísìnyí. Wọ́n ti ní.
Wọ́n bẹ̀rẹ̀, àwọn òmùgọ̀ bẹ̀rẹ̀ sí ní fọ́ tí wọn.
Wọ́n ti yíwùn padà, Ifá ti pohùn dà báyìí.
Wọ́n rè fápòhùn dà.
Àwọn gan ni Ifá pohùn dà, Ifá wọn ti pohùn dà báyìí.
Wọ́n ṣe wọ́n á ròyìn ìjọba dọ́run. Wọ́n sọ̀rọ̀ ọ̀run ọ̀run wòlíire mi o. Ta ló tinú jáde tó lè ròyìn bí inú ṣe rí?
Kò sí.
Ẹ̀yin ìgbọ́dún 15, ẹ wàá ròyìn bí inú ìyá yín ṣe rí.
Ah, kán sọ kí síta ká gbọ́.
Ẹ sọ síta. Ẹnìkan lóhùn lọ bá Ọlọ́run mu tíì. Ṣé èèyàn bọ́ Ọlọ́run mu tíì kò wà láyé náà?
Ah, ó lè lọ bóyá bóyá aeroplane ló gbé lọ àbí jet.
Òun Olótùú.
Bàbá.
Mo ṣe mo ran gbogbo ẹ, mo rọ̀ yín o, ẹ ràn mí lọ́wọ́ kémi náà lè ràn yàn lọ́wọ́. Ẹ̀yin rèé wà lẹ́yìn mi pẹ̀lú Ọlọ́run yìí, mo sì ń jẹ́ bàbá má sọkún mọ́. Ọ̀ka fún àwọn opó àtàwọn ọmọ aláìní àtàwọn aláàbọ̀ ara. Ìjọba ò lè ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń gbìyànjú. Ọjọ́ 4 la máa fi ṣe ní oṣù kẹjọ.
Tọ́.
Ọjọ́ 4 la máa fi ṣe. Torí Sunday àkọ́kọ́ ra àjọ̀dún wa. Ṣé làárẹ̀ máa ń ṣe Jímọ̀ ìkẹyìn yìí kángun sájọ̀dún la máa ń parí rẹ̀. Èsì àwọn òyìnbó ojú àwọn kò ríran dáadáa, àwọn ẹlẹgbẹ́ mi kàn lè ka Bíbélì, ìwé tó ìwé ètùtù bàbá wọn lè kà. 100 la fẹ́ ṣe, 230 la padà ṣe.
Tọ́.
Tí ó bá sí pé ẹ̀yin ràn mí lọ́wọ́, bó la ti máa rówó yẹn.
Kábíyèsí. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa, bàbá aládùúrà Ìtàrúnbí yìí.
Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́ o.
Fún ti àkókò yìí, bàbá ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lákòótán lórí ọ̀rọ̀ Másunkúnmọ́ Charity Foundation. Bàbá ní kẹ́ ẹ dìde ìrànlọ́wọ́ láti ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ fún gbogbo àwọn ènìyàn, àwọn aláìníyàá, aláìní bàbá, àwọn opó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Nínú oṣù táàmù tí í ṣe oṣù kẹjọ, òun ni yóò wáyé. Odidi ọjọ́ 4 ni ó fi wáyé. Nínú ètò tó ń bọ̀, tí ọjọ́ tí ó wáyé bá ti jáde, á kéde ẹ̀ fún gbogbo ènìyàn.
Èkó la ti máa ṣe.
Ìlú Èkó ni ó ti wáyé.
Oṣù kẹwàá la máa ṣe tìlú Ẹ̀gbá.
So òun lẹ̀ ń gbọ́ yìí pé inú oṣù kẹwàá ní ti ìlú Ẹ̀gbá, bọ́tí oṣù kẹjọ Èkó ni wọ́n ti ṣe nínú ìjọ wọn tó wà ní Ọgbà Àgùdà lẹ́kọ̀ọ́.
Ìfàkọ̀.
Ní Ìfàkọ̀, ìsọ̀rí Ìfàkọ̀ Ìjàyè.
Ọgbà.
Ìfàkọ̀ ọjà, òkè
Ìfàkọ̀ ọgbà, ọgbà.
Ìfàkọ̀ ọgbà ní ìlú Èkó.
Orí Ìfàkọ̀ kan wà lọ́nà Bàrígà, èè ṣe yẹn o.
Ìyẹn kọ́, ti ọgbà ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ọba ti bọ́lẹ̀ lọ́gbà béèrè Àyìnà bèbè Àyìnà àjọbọ. Bó dẹ̀ ṣe oyè mẹ́kùnrò bọ́lẹ̀ oyè mẹ́kùn College Road. Béèrè mọ́ béèrè.
Bó bá ṣe rí, ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá lórí gbogbo ohun tó bá rú yín lójú àtàwọn ìbéèrè tí ẹ bá nílò láti béèrè.
Ìràwọ̀ ògo.
Ẹ ọ̀dà títí ìgbà míì tá a tún lé àǹfààní àti máa pàdé, ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá Másunkúnmọ́, kẹ́ béèrè ìbéèrè, kẹ́ tọrọ pé kí wọ́n gbàdúrà fún yín, kí wọ́n bá yín ṣọ́nà. Bàbá ní àwọn òfin àti ìlànà. Bàbá kì í gbé fóònù tí aago 9 bá ti lù, wọ́n ti pa fóònù. Ṣùgbọ́n tí aago 5 lulẹ̀ rẹ bá tó ti mọ́, ẹ láǹfààní àti pè wọ́n láti bá wọn sọ̀rọ̀. Wọn kì í sì gbẹ́ fẹ́ kí èèyàn fíláàṣì àwọn. Ẹ pé bàbá tààràtà, ó sì dá mi lójú pé wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n ó sì gbàdúrà fún yín. Ọlọ́run wọn.
Méèṣó ní májíìkì o.
Wọn láwọn kì í ṣe onímájíìkì o.
Ṣe magician.
Ọlọ́run ni wọ́n ń bẹ̀, Ọlọ́run wọ́n sì ń dá wọn lóhùn. Ẹ̀ tó títí ọba tí ti dá ẹ lóhùn, ó kù díẹ̀ ni Yóò dá ẹ lóhùn tó bá lè mú sùúrù.
Ó máa dá ẹ lóhùn.
Àwọn àgbà ló ní ẹ̀yin onísùúrù ni Ọlọ́run wà. Ǹjẹ́ títí ìgbà míì tá a láǹfààní àti máa pàdé lórí ètò yìí pẹ̀lú àti bá bàbá wa pàdé tó, àlàáfíà Ọlọ́run kó máa wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Oṣù yìí yóò san gbogbo wa o. Ó dàbọ̀.